My God. Kí ni ìlú wa yìí, kí ló ń dì báyìí, Ọlọ́run?
Ṣé kò sí problem, sir?
Hey, problem wà o. Kí àwọn òbí dẹ̀ wò sùnsùn kan gbé ọjà lé ọmọ ọdún 8 lórí pé kó máa kiri ẹ̀ káàkiri. Can you imagine?
Ah, ah. Ọ̀gá, ẹ wò ó, ọmọ ọdún 8 tún dàgbà. Ọmọ ọdún 8 dàgbà lọ́dọ̀ àwọn kan tó ń gbẹ́rù láwọn ọmọ lórí. Wọn kọ̀ọ̀kan gbé ẹrù lé ọmọ oṣù 9 lórí kan ní kó máa kiri.
Ẹ̀ẹ́n ẹ̀ẹ́n n tó dà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
N tó yẹ kójú wọn máa rí náà dẹ̀ ló ń rí yẹn.
Ah, ọ̀gá, kí nìyẹn sà? Kí ló ṣẹlẹ̀?
Ah, àwọn wèrè méjì ló lọ fipá bá ọmọ yẹn lò pọ̀.
Ah, àwọn tó wá ṣerú ẹ̀ ńkọ́ sà?
Yeah. Ọlọ́pàá ti mú kan, wọn tí ì rí kejì mú.
Nàìjíríà, Nàìjíríà. Ẹ dúró, ọjọ́ wo gan-an la fẹ́ padà sógo tá a ti ń lò bọ̀ wá tẹ́lẹ̀?
Rọra bẹ́ẹ̀ yẹn o.
Ga o, ga o.
Nígbà tó bá tó kọjú síwèé ẹ̀, tó ò rí rẹ̀ bí ọmọ olówó, tó gbójúlógún tó fi rẹ̀ fún ṣìta. Èyí ni ìkarùn-ún. Tó máa joyè ìyá mo pass, ẹran ló fi káàdì mi jẹ. Ṣé mo fẹ́ la orí ẹ̀ kọ̀wé sínú ẹ̀ ni? Eh? What is wrong with you, really?
But, Mommy, I'm trying my best.
Then try harder. Your best is just not good enough for me. That's what it means. Are you proud of this? Is this what you call a result? No, really, is this what I sent you to school to do?
Mommy, what else do you want me to do? What else?
Are you asking me? You should do your best. Do everything you can to make good grades. This is nonsense. Try harder. Bukumi! Bukumi! What nonsense is this? Oh, ẹ̀wọ̀n ọmọ mi. Eh? Àwọn bó mo ṣe ń ṣe bí ẹni tí ò lólùbáwí. Kí ni mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí Ọlọ́run?
Díẹ̀ díẹ̀ o. Ẹ kú àlọ́bọ̀. Ẹ káàbọ̀.
Ó yọrí.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kúlé.
Ẹ kú rìn. Ẹ pẹ̀lẹ́. Ṣọ́kọ̀ ọmọ po.
Ó nọ́mà.
Ẹ ọ̀nọ́mà. Ọ̀nọ́mà. Kò gbọ́dọ̀ má nọ́mà náà. Ọkọ̀ buta tábà yìí kò ní mọ́po. Ọ̀nọ́mà. Àní ṣe ọkọ̀ ọmọpo. Ọlọ́nọ́mà. Kí ni ìtumọ̀ ọ̀nọ́mà? Ẹ wo epo ní ọmọ ọmọ kò ní mọ̀ jẹ́ ọjà yìí. Ọ̀nọ́mà náà. Ṣọ́kọ̀ ọmọpo. Ọ̀nọ́mà yóò padà wá sọ̀tún wọn rẹ̀ fún mi. Yóò máa nọ́mà o.
Bàbá Sodiq. Bàbá Sodiq.
Sá.
Ẹ ti jẹun.
Ó kù díẹ̀.
Tòbí bá ń gbìyànjú ẹja yìn wọ́n.
Ọ̀rá ń jẹ́bọ̀ ni.
Torí ìgbà ò tó lọ bí òréré o.
Stand up, go, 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 kúrò kúrò mi. Idiot. Kí ni ṣe ẹ́? Kí ni ìwúrí ẹ? No, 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 tell me. Ẹni àbáta káfíńrà àtùpà, olóhùn àjìtọ̀nà wò. Orí ò pé ní òní làákàyè ni. Ìwọ ẹ kánú rè tó máa fẹ́ WAEC. O tún dádì mi bíbáyìí. You are very stupid. Tó bá rò gbèsè ayé rẹ, ro wàhálà táwa ń ṣe lórí ẹ̀ náà. I see, I see. Kó tó dójú tì mí, èmi ni màá dójú tì ẹ́. Ó yá, get out of this place. Get out! Ná burú ò bá ṣe yè. Mi ò ṣe ní bínú. Dáhùn, mi ò ṣe ní bínú. Ṣé kí n máa fọ́ra lórí ló fẹ́ ni? Àbí báwo? Àá. Àbí ìyẹn mí pé mi ò fẹ́ rí fún. Àá. Kí ló dé? Kò sí bí mo ṣe lè fẹ́ rí fún tó, mi ò lè lajú mi lẹ́ẹ̀kí tí ẹ bàjẹ́ lójú mi. Ẹni tó lọ ń bínú sílẹ̀, ẹni tó lajú lẹ́ẹ̀kí tí ẹ bàjẹ́ lójú ẹ.
Tòbí bá ń gbìyànjú ẹja yìn wọ́n.
Ọmọ mi ni nà kò dẹ̀ pé méjì lọ́wọ́ wa. Yorùbá ní ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí ń sá kiri.
Torí ìgbà ò tó lọ bí òréré o.
Ó dẹ̀ ń fọ́ àárọ̀ ìjọ ẹ̀, ó fi ń ṣeré ni, which is bad. Kí ló dé?
Mo understand you.
Mo dẹ̀ appreciate ẹ pàápàá torí mo mọ̀ pé tèmi lẹ̀ ń ṣe. Mo mọ̀ pé ọmọ tó bá dání ti bàbá ẹ̀, ìtọ́ bá kù díẹ̀ káàtó fún ìyá ẹ̀ ló ní. Àmọ́ mo ti lọ bá ẹ sọ ètò ń ṣe òótọ́ ọ̀rọ̀. Ó dẹ̀ ti bẹ̀ mí, ó ní bóun bẹ̀ yín, àmọ́ ó ní ká fóun second chance.
Chance, second chance fún ta ni? Ah, èmi ti take decision mi o. Yes, decision mi ni pé ó ń lọ kọ́ sóyìn.
Ọmọ mi kọ́ sóyìn? Ọmọ kan ṣoṣo tí mo bí.
Ó ti èmi bí méjì ni. Decision mi nìyẹn, ohun tí màá ṣe nìyẹn.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ohun tí màá ṣe ni mo ti sọ yẹn o.
Ìdè má ṣe báyìí.
Make hills wide the sunshine.
Ọ̀gá sà.
Yeah.
Mo ro nǹkan kan ni. Ẹ mọ̀ pé ọkàn ọmọdé báyìí òun ni agídí lagídí máa ń dì sí. So èrò tèmi ni pé tí Kúnmi tó bá rí ọwọ́ líle díẹ̀, tó tún rí ọwọ́ lílọ̀, ọwọ́ rírọ̀ díẹ̀ pẹ̀lú báwí, ó dá mi lójú pé ó máa change, ó máa yí padà sà.
Ìyẹn Kúnmi?
Yes sir.
Yeah. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé Kúnmi ti kọjá ẹni tí èèyàn ń dá dọ̀bálẹ̀ tó ń fún lẹ́gbàá. Ó tún máa máa burú sí ni. Bàbá àná tó ń sìn, ọ̀dọ̀ ọkùnrin kan náà ló máa end up sí. Àbí? Wó fi Kúnmi lẹ̀ sí tiẹ̀ jàre.
Ó yé mi sà. Nǹkan kan tèmi tẹ̀ tún rò ni pé irú àwọn exam tó ń ṣe tí ò pass yẹn, èmi rò pé bóyá téèyàn bá jẹ́ kó lọ sí àwọn ìgbèríko níbi tó tún jìnnà sí ìtòsí ń bí, tó jìnnà sí ayọ̀ tó ń yọ̀ yẹn á kọ́kọ́ reduce ná. Torí ní village wa, èmi lọ́rẹ̀ẹ́ kan tó jẹ́ pé àjọṣe kékeré ni, mo trust ẹ̀ gan. Jẹ́ pé tó bá mójútó tó kọ́ níwèé, ó dá mi lójú pé Kúnmi ó máa pass lọ́tẹ̀ yìí. Ó máa pass, bẹ́ẹ̀ ni sà.
Ah. All right.
Kì í fi tó yín létí sà.
Well, nice thoughts. But, ó ṣe ọ̀rọ̀ làákàyè ló sọ, ó fi hàn pé ó kàwé lóòótọ́.
Yes, sir.
But all the same, màá máa ronú pa ẹ̀. Ṣó ti gbọ́?
Okay, sir. Okay, sir. No problem.
I'll think about it.
All right, sir.
Ó ṣe, thanks for the concern.
Yes, sir. Yes, sir. You're welcome, sir.
Ṣé èdè rò kó máa wọ́ pé yẹn ṣá?
Ó máa work. Kí ló dé tí ò ní work? Ṣé orí Túbọ̀sún sọ point kan tí mo dẹ̀ jókòó tí mo reason sí? Ó ní tó bá kúrò ní àkàtà wa, tó bá lọ sí ọ̀hún yẹn, gbogbo ayọ̀pọ̀rọ̀ yẹn á kúrò ńbẹ̀. Òótọ́ dẹ̀ ni.
Tó kó kúrò lákàtà àwọn ẹ̀gàn gangan ní major problem tí mo ní. Because my daughter is an adult. Kò ń ṣọmọ kékeré mọ́, ó ti ń ṣe nǹkan tóbìnrin ń ṣe. Ọmọ tí ò lọ ṣọlidé lọ́dọ̀ èèyàn rí. Tí ò ṣe pé bí a mú síbì kan nípa à ń travel o, ẹ̀ à ní pẹ́ dé o. Kò mọ́ lára kó gbé without us. Báwo ló ṣe wá fẹ́ cope? Kò tún wá ṣe city ló lọ, abúlé for that matter. Báwo ló ṣe fẹ́ survive ńbẹ̀? Ẹ̀rù ń bà èmi o.
Ìyàwó mi, sórí èjì tó wà yìí gan-an ló dáa kó jáde. Ask me why.
Why?
Ah, fine. Ṣé o mọ̀ yìí pé ó ní age táwọn ọmọ ń lọ sí yunifásitì? Ó dẹ̀ mọ̀ pé yunifásitì làwọn ọmọ ti ń determine life wọn. Kò sí ìyá, kò sí bàbá, kò sí anybody. Àwọn ara wọn náà jọ máa determine life ara wọn. So tó bá débẹ̀ yẹn, tí ò rí ìyá, tí ò rí bàbá, á kọjú mọ́ nǹkan tó ń fẹ́. Jẹ́ kó lọ sí gbèríko. Ìgbà yẹn ló máa mọ life olówó yàtọ̀ sí life tálákà. Ìgbà yẹn ló máa mọ life oko yàtọ̀ sí life city. Ó mọ sure yìí pé kò ní lọ kó dé kó má rí ọgbọ́n kan bẹ́ẹ̀. That is it. Let her go.
Ó dà, mo ti gbọ́. Mo give up.
Ah, o ní láti give up. Our support ni.
Ó dà, ẹ kọ̀ọ̀kan.
Beautiful.
Tí ẹ fi pé èmi náà ni. Màá sinmi, mommy buy me this, mommy buy me that.
You see, buy me this, buy me that. Ara àwọn kan tó fi bàjẹ́ náà nìyẹn tó fi yọ ayọ̀ pọ̀rọ̀.
Uh-uh.
Yes.
Ṣé mi ní tọ́jú ọmọ mi ni mi ní kí ọmọ mi?
Èmi ìwọ jẹ̀bi tó ń tọ́jú ẹ̀. Nígbà tí o bá rí ya buy me this, buy me that again, àmọ́ tó ń ṣe.
Ẹ ṣé kí n máa tọ́jú ọmọ tí mo bí ni?
Ẹ tọ́lú ní kò ná. Sọ́mọ jẹ́ aṣáàdé kò ní lọ kó bọ̀ kó má kàn kankan.
Ṣé rà fún?
Àdúrà wa ni pé kó lọ rí kó bọ̀ rí, adé máa fàdúrà tì í.
Àmín o, àmín o, àmín o, ìyẹn náà ni o.
Simple.
Ah. Ó rẹ́sẹ̀ wèrè ńlẹ̀, òbú. Dúró. Ǹjẹ́ ọlọ́gbọ́n kan lè gbé tiẹ̀ dúró bí? Ah. Ó dà, Alátiṣe mi, òun ló máa ma ti ṣe ara ẹ̀. Kò sí wàhálà.
Ọ̀pọ̀ ní bàtà kò rẹ́sẹ̀ wọ́n sí.
Okay, thank you very much. Yeah, so somebody wants to define or tell us what a pronoun is. What is a pronoun?
Ọ̀pọ̀ lẹ́sẹ̀ kò ní bàtà rárá.
Pronoun. Yes, please. No, sit down. Sit down.
Pronoun is a word used instead of a noun.
Yes. It's used instead of a noun.
When I clap for me now.
Kí ló sọ tó máa clap fún ẹ?
Sorry, sir.
Example. Example of a pronoun. Ẹ má sọ fún mi pé kò sẹ́ni tó lè fún mi ní example pronoun. Ẹ má lọ bẹ̀ yẹn o, nǹkan tí gbogbo nǹkan tá à ń ṣe revision ni o. Revision ni o. Example pronoun. So, wọ́n tó define ẹ̀ gan o lè fún mi ní example pronoun. Ó mọ̀ sí pé o kò gbé sórí àgbérùgbésọ̀ ló fi ṣe.
Sorry, sir. Good afternoon, ma.
Báwo ni jàre? Okay. Excuse me.
Okay, sir.
Tẹ́ bá ti délé, ẹ máa lo méjì méjì èlé. Ẹ máa lò. Tó bá dẹ̀ tún dalẹ́ náà, tẹ́ bá ti jẹun tán, ẹ tún lo méjì méjì mi. But èyí tó jẹ́ yellow yẹn, ẹ má lò ó lálẹ́ ò torí àti rọrùn sùn. Tó bá dẹ̀ dọ̀la náà, ẹ make sure pé ẹ jẹun. Tẹ́ bá ti jẹun tán, kẹ́ tún lò bákan náà. Mo sure kẹ́ máa wà okay, but èmi láti àárọ̀ títí di ìrọ̀lẹ́ bí time báyìí máa wà ní ibi iṣẹ́. Tẹ́ bá ní any complaint àbí ẹ feel pé ẹ get better, ẹ try láti wá rí mi padà.
Ẹ ṣé mà, Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà. Tó bá jẹ́ pé báwọn nọ́ọ̀sì yòókù ṣe máa ń ṣe ilẹ̀ ṣe ń ṣe yìí, á dàbí kí èèyàn máa fi gbogbo ọjọ́ ayé ẹ̀ kó máa fi ṣàárẹ̀ ni.
Rárá o, ah ah. Ọlọ́run mà ní jẹ́ ká rógun àárẹ̀. Ìlera la máa máa rí, àní rí àìlera o.
Ìyẹn ò kí ń ṣàdúrà ẹ̀yin nọ́ọ̀sì o. Ṣé ẹ pé inú ara ẹ̀ lẹ ti ń jẹun? Báwọn lọ́ọ̀yà náà ṣe ń jẹun nínú ẹjọ́.
Àti ẹ̀fọ́ ni, ẹ wò ara yìí ti yá, èmi gan mọ̀ bẹ́ẹ̀. Ó dà kẹ́ lọlé, ẹ pẹ̀lẹ́ o, kẹ́ má stress ara yín, kẹ́ dẹ̀ rest dáadáa. All right.
Ah, Ìbídùn. Pẹ̀lẹ́. Bó ni?
Dáadáa ni.
Kúṣẹ́. Kí ló wá ṣẹlẹ̀?
Mo ní kí wá sọ fún ẹ náà ni pé mi ní lè wá lálẹ́ ìbáṣejọ plan ni.
Kí ló tún ṣẹlẹ̀?
Pẹ̀tù accident kan ṣẹlẹ̀.
Èyí, accident. Àwọn dírẹ́bà yìí wọ́n rọra pẹ̀lú bó ṣe ń pariwo tó nínú rédíò, kó yé sáré, kó yé sáré. Ṣé èèyàn kan kò kú ṣá?
Ẹni ọkọ̀ kú, but ah, injuries wọn ó serious, in fact ó jẹ́ kó ra èmi fúnra mi sára.
Mo ti rí bẹ́ẹ̀, mo rí bó ti rẹ̀ ẹ́.
Ọlọ́run.
Ọlọ́run á fún wọn lálàáfíà. Ah, ó ga o. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, wàá lọ náà ni Ọlọ́run á ṣàánú. Bọ́ kó tó lọ, bóyá kó bá mi ṣe oúnjẹ sílẹ̀, ó lè bá mi ṣẹ̀wà àti dòdò.
In fact, ṣọ́ fi ṣe ni.
Mo like ẹ̀wà, àwọn ló mọ̀. Ó dáa, protein ni.
Òrí ó ti sáré wá justification fún.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà lẹ́yìn ọ̀ndọ́ dèmí.
Ó ti lọ káwọn ọmọ ẹ̀. Hey, láì gba kọ́bọ̀.
Ẹ gbọ́, kí a máa ṣe fọ́lọ́run.
Bùkúnmi, kí ló dé tó kọ oúnjẹ sílẹ̀? Dáhùn.
Mi ní appetite ni.
O ní appetite ni. O ti jẹun léni tẹ́lẹ̀ ni.
Mi ní appetite náà ni ò jẹ́ kí n jẹun.
Bó ṣe ń bá mi sọ̀rọ̀. O l'appetite. Ọ̀rọ̀ yé mi gan. Nítorí pé a bá ẹ wí pé result ẹ ò dáa. So the next action fún ẹni pé kó kọ oúnjẹ yẹn sílẹ̀. Bùkúnmi, dáhùn. So bí result ẹ ò ṣe dá yẹn, ká gbàlù ká máa jó àbí ká mú àdí ká fi ra ẹ lórí? The next action fún ẹni pé kó kọ oúnjẹ sílẹ̀. Bùkúnmi. Let me tell you, sórí Yorùbá ní ọ̀lẹ́sùn lọ́rí, tarẹ̀ là ń lọ fún. Let me tell you, èmi ni mo bí ẹ. Ìyá ẹ tó dẹ̀ bí ẹ fún mi náà nìyẹn. Kì í ṣe pé mo hate ẹ, àbúrò pé mo hate ẹ ni. Kì í ṣe pé mo hate ẹ. The best ni mo wá fún ẹ. Nítorí pé tí ò bá sí the best, wo ọjọ́ ọ̀la á yọlẹ̀ fún ẹ o. Ọlọ́run jẹ́ kó yọlẹ̀ fún ẹ. You understand what I'm saying? Ṣé o rí, tá a bá tó ẹ bó ṣe yẹ ká tó ẹ, gbogbo nta ní pátápátá ó máa di tẹni ẹlẹ́ni ni o.
Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó di tẹni ẹlẹ́ni. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó pẹ́ kó tó yí ẹ. Now a dẹ̀ ń sọ fún ẹ pé wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí. The next thing kó máa ṣe oúnjẹ lọ yíwà ẹ̀ padà o. Kò sí anybody tó lè bẹ sòótọ́ ọ̀rọ̀ ju àwa parents ẹ lọ. You just have to change for better. O ti gbọ́? Tara ẹni mò ń sọ fún ẹ o. Tara ẹni mò ń sọ fún ẹ o. Ọjọ́ ọ̀la ẹni mò ń sọ fún ẹ o. I wish you the best.
Thank you, sir.
Tòbí bá ń gbìyànjú ẹja yìí wọ́n. Torí ìgbà ò tó lọ bí òréré o.
Hello ọ̀rẹ́, bó o ní? Wo, mo ti fẹ́ wọnú ìlú báyìí o. Mi ò ní pẹ́ dé ibi junction yẹn mọ́. Bẹ́ẹ̀ ni. Ah, gbogbo bí mo ṣe ń wò káàkiri gan, ó jẹ́ kí Ayédire ti yí padà jù báyìí lọ. Ah, ok. Èmi máa pè ẹ́ tí n bá ti dé junction yẹn, máa pè ẹ́. All right. Ok. Ah, ah. Ayédire, wọn bá wọn ṣàwọn ọ̀nà wọ̀nyí náà.
Ọ̀rẹ́, ó serious o. Gbogbo ẹ ti die down báyìí. Àmọ́ ọba rí kú ọba họ o.
Yeah.
Ìgbé àfiwé.
Ta ló wá wà lórí ìtẹ́sìn?
Aráàlú òyìnbó kan wọ́n gbé síbẹ̀ jàre. Ṣùgbọ́n pé àwọn bàbá wa ẹnu wọn ti jẹ́ dòdò, wọn ò lè sọ dòdò mọ́. Òun lọ gbé síbẹ̀.
Iye mi is a good thing though. Nǹkan tó dáa ni kí ẹni tí ó lajú kó wá jọba, pé irú bẹ́ẹ̀ yẹn á kó ọ̀làjú àti àwọn ohun mèremère aládùn míì àtúkò wọnú ìlú.
Yeah. Kó ń dídùn pàdí mi. Àjùmọ̀bí ò máa kan tàánù. Ẹni tọ́lọ́run bá rán síyàn nìkan ló ń ṣèyàn lóore. Sórí téèyàn bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀dẹ́nu lẹ́yìn tó ti kàwé nílùú òyìnbó tó ti lọ káàkiri, wá tó wá wálé wá ní á gbé sórí oyè kan. Tí ò bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀ kò ní ṣe bẹ́ẹ̀. Mi ò ní parọ́ fún ẹ.
Anyway, èrò tiẹ̀ nìyẹn ṣá. Àmọ́ má gbàgbé pé ọmọ adúláwọ̀ ni ẹ́ o, dúdú ni ẹ́ o.
Kí nìyẹn wá ní ṣe?
Ó ṣe kókó.
Kò ní nǹkan kan ṣe tí ò bá láìkì ìlú ẹ̀ kò ní wá jẹ oyè kankan nínú ìlú yìí.
Orí sọ.
Ìbídùn baby.
Ẹ rọra o.
Báwo ni dẹ? Yeah.
Dúró, ṣé kò ń ṣe arẹwà tó ń sọ fún mi pé ẹ òun rèé?
Òun náà ni.
Ẹ máa jọ gàmí arẹwà wo lẹ́jọ́ ń sọ.
Àwọn ti sọ̀rọ̀ ẹ̀ dànùdànù.
Bankole Ọlátúbọ̀sún lórúkọ tèmi.
Ìbídùn Akínlọsótì lórúkọ mi.
Ìbídùn
Ah, nice to meet you.
fiancé mi nìyẹn.
Ah, oh, emoji lọ́ọ̀yà.
Ẹ báwo ni dẹ? Èmi ní kí n sọ fún ẹ tẹ́lẹ̀ tó mọ̀ pé iṣẹ́ alẹ́ ló ní. Tó bá ti dàárọ̀ lákùtù, mò ń jí lọ sékòó. Ọ̀rẹ́ mi ó bá mi rí iṣẹ́ kan tí màá ṣe lẹ́kọ̀ọ́. Mo dẹ̀ ní láti mójú lọ sọ́jà fúnra mi kí n mójú ajé kò ní sọ. Òun náà ló máa gbé mi lọ.
Sórí, mo ti ní mi ní gbé lọ tẹ́lẹ̀, àmọ́ nígbà tí mo wá rí ẹ, tí mo wá rí ohun tó sọ pẹ̀lú rírí tí mo rí ẹ tán bára wọn mu, màá gbé dẹ́kun, kò sí wàhálà.
Ó ní choice. Ó ní choice tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àgèdè bẹ́ẹ̀.
Ẹ ṣe ẹ wá dìgbà wo báyìí?
Ọ̀la náà ni màá padà kí n kọ yọjú sí wọn, màá dẹ̀ padà lọ́la. Ó láìkí kojú nǹkan ló máa gbé mi padà.
Gbogbo bó bá ti sọ náà nítorí tiẹ̀ màá ṣe fún un.
Very funny.
Very very.
Ṣé máa kó wọlé? Mo lè gbé oúnjẹ fún yín torí oúnjẹ náà lè jẹ.
Ẹ ìyẹn náà wà òkè ní sọ́nù ilé àwọn. Àhá òun elébi ni.
Ó mójú lọ ọjà.
Òní mi ò fi ṣeré.
Ah, mo jẹ́rìí ẹ.
Mo láìkí ẹ bàjẹ́.
Mo gbà fún ẹ, mo gbà fún ẹ.
Ṣé pẹ̀lú máa ń trip mi?
Ọmọ ni.
Èmi ò mú sàárì. Mi ò mú sàárì. Yá jẹun.
Mo gbà fún ẹ, mo gbà fún ẹ.
Ẹ́.
Tí èèyàn bá rí onílàákàyè èèyàn, èèyàn kọ́kọ́ máa ń mọ̀ pẹ̀lú appearance báyìí. Nínú sọ̀rọ̀ sí wàá tún mọ bó ṣe ní làákàyè tó.
Bó ṣe ń sọ̀rọ̀ lọ látẹ̀kan tó ń sọ̀rọ̀ bọ̀, mo ṣàkíyèsí pé ẹnìkan tó máa ní làákàyè ni.
Thank you very much, sir.
Ìyẹn ló máa fi mọ̀ pé ẹni tó jẹ́ ìyẹn ní Yorùbá ń papọ̀ lọ́ fi sọ pé ìrínisí òun ní sọ ní lọ́jọ́.
Bẹ́ẹ̀ni, sir.
Ó ṣé gan.
Yes, sir.
Thank you very much. Ọkàn mi balẹ̀ lórí nǹkan tá a gbé fún ẹ. Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe.
Àmín, àmín, àmín.
Thank you so much.
Yes, sir.
Bukunmi.
Yes, mommy.
Do you think you'll be comfortable around him?
Ṣé question yẹn necessary? Ara nǹkan tá a máa ń jà fún nìyẹn. Eh? Kí ló ṣe máa bí tó bá wà comfortable tí ó bá ok kó sọ pé òun wà comfortable nǹkan, kí ló fẹ́ ṣe? Tíṣà ẹ̀ ni ó gbọ́dọ̀ wà comfortable pẹ̀lú nǹkan tá a fẹ́ kó lọ ṣe, right? Àṣẹ la máa pa.
Mo understand nǹkan tẹ́ ń sọ. But then again, obìnrin ló mọ̀ mi náà. Mo need láti mọ̀ bóyá ara ẹ̀ máa balẹ̀ ní pẹ̀lú ọkùnrin.
And so ọmọbìnrin ẹ̀ ṣe ilé ọkọ la ní kó lọ ní àbí ilé ẹ̀kọ́ àbí kó yàtọ̀ síra wọn? Come on.
Ẹ mummy, ẹ tiẹ̀ fi ọkàn yín balẹ̀. Ẹ mo fẹ́ assure yín pé ó máa pass exam ẹ̀. Nítorí pé over 40 students ni wọ́n ti kó wá sí ọ̀dọ̀ mi. Gbogbo wọn pátápátá dẹ̀ ló pass.
You see? Very good.
Ọlọ́run ṣeun.
Ìyẹn náà dáa.
Ẹ jọ̀ọ́ o, ẹ mọ̀ pé ojú kan ẹ̀pà ojú kan èrè ni kò kí ń kúrò lákàtà mi o. Mi ń fẹ́ fílẹ̀. That's the truth.
No problem.
But daddy ẹ o.
Ṣé o ti rí nǹkan tí ìyá ẹ̀ sọ? Ara àwọn nǹkan tá a fẹ́ gbọ̀nù lára ẹ̀ nìyá ẹ̀ sọ ni.
Ó dáa, mo ti gbọ́. Àti pẹ̀lú mo máa nífẹ̀ẹ́ sí pé kó wà lọ́dọ̀ yín tó máa fi parí exams ẹ̀. Ìdí ẹ̀ ni pé yes. Ìdí ẹ̀ ni pé ṣe mọ̀ tó bá ń rìn káàkiri tó ń ṣeré kiri níbẹ̀ kò ní concentrate sí i. Ó kàn wù báyìí ni. Mi ì fẹ́ nǹkan tó máa distract ẹ̀. Tó bá wà lákàtà yín ojú yín á tó dáadáa. Ṣe mọ̀.
Ó dáa, kò sí problem.
Tóbi bá ń gbìyànjú ẹja ni wọ́n.
Nǹkan tó ń sọ fi taratara yé mi.
Ok. Ẹ jẹ́ kí n tún gbé wá báyìí sá. Nǹkan tí mò ń try láti sọ ni pé ṣẹ́rí, tá bá ní kí ọmọ yẹn lọ máa gbé ọ̀dọ̀ tíṣà, ṣe ló máa dàbí pé a tún lọ fi ọmọ yẹn a lọ fi ṣọmọ ọ̀dọ̀ ni.
Why?
Thank you, sir. Ṣẹ́rí, tíṣà tá à ń sọ̀rọ̀ pé kò tí ì níyàwó, ó ń dágbé ni, bachelor lásán ni. Òun àti nọ́ọ̀sì gbẹ̀tùwẹ̀ kan ni wọ́n lọ́jọ́ máa ń gbé. So tá bá wá ní kí ọmọ yìí kó lọ máa gbọ́dọ̀ gòkè, definitely ọmọ yìí ló máa máa fọṣọ, òun ló máa máa ṣóúnjẹ, a tún fẹ́ máa sùn síbi tí tíṣà náà ń sùn sí, tí mo dẹ̀ feel pé ó dangerous. Ìwé la ní kó lọ kà, gbogbo ìwé tó bá kà gan, nígbà tán bá fi iṣẹ́ pa lórí ìwé yẹn gan ò ní dúró lórí ẹ̀. So èmi ò bá suggest pé ká ní kẹ́ gba ibì kan fún tó wà òkè, kẹ́ bá furnish ẹ̀, tó jẹ́ pé tó bá ti ń kúrò nílé, a lọ sọ́dọ̀ teacher, tó bá ti ń kẹ́kọ̀ọ́ tán lọ́dọ̀ teacher, a padà sílé. So á tiẹ̀ lè ní concentration lórí gbogbo nǹkan tó kọ, kò ní di pé ó tún kàwé tán, ó tún lọ ń fi gbogbo ẹ̀ ṣiṣẹ́.
You have a point there.
Yes, sir.
Kó máa di pé aṣọ ọmọdé housemaid.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀dẹ̀ kọ́ là ń sọ yìí.
Ọ̀rọ̀ kọ́mọ kàwé kó pass.
Kọ́mọ kàwé.
Bẹ́ẹ̀ni.
All right, you have a point. Bá ṣe máa ṣe náà nìyẹn.
Ah, oh, great.
Jẹ́ kí n lọ conclude pẹ̀lú ẹ̀.
All right, sir.
All right.
Okay, sir. Ìyẹn ti yanjú bẹ́ẹ̀.
So this is the blue shirt you requested. And the gym. Actually,
Oh my goodness. Oh, I love these jeggings.
Interior jeggings, Mora. And a few other ones. Meanwhile, underwear, and do you still need more?
Yes.
Okay. Any color specification?
White. You know I love white.
Yes, ma. I'll do as you please.
Thank you, mommy. I love you so much.
I love you too, my darling. You know I always love you.
And you know I love you more. Oh, mommy, you bought me glasses.
Yes, I did.
Oh my goodness. Wow. I love this.
Mm-hmm.
Lovely.
Okay, try láti wo àwọn aṣọ yẹn kó wo tó bá like ńbẹ̀.
Anyone tí ó bá ti size mi, a máa ní láti dá wọn padà.
No, we don't have to. You can just look for someone to give them to.
Oh, mommy, I love it so very much.
I love you.
Thank you, thank you, thank you, thank you, thank you.
You know your happiness is my joy.
I know. That's my mommy.
Ṣé mo lè lọ sùn báyìí?
Sure.
All right, darling.
Have a sound sleep.
You too, sweet dream.
Mm.
Goodness.
Ah, mo rò pé tó bá ń bọ̀ wá máa gbé kún mi bọ̀ ni.
Ó jẹ́ kí n gbé wá ní, àmọ́ wọ́n ní kí n kọ́kọ́ bá gẹ̀ẹ́tì ilé. Tí mo bá ti wá gẹ̀ẹ́tì ilé fún, tí mo ti ríbi tó máa gbé, màá bá kó àwọn ẹrù díẹ̀ síbẹ̀, màá ṣẹ̀ṣẹ̀ wá máa gbé òun wá.
Ah, bọ̀sì nǹkan tèmi àti dáàdì ẹ̀jọ́ sọkọ yẹn, ìwọ lọ́dọ̀ mi ló máa gbé. Kí ni
Ọ̀dọ̀ ẹ?
Ẹ.
Odindi ọmọ obìnrin lọ́dọ̀ géńdé.
Ah.
Ah, irọ́ ni wọ́n ṣe mistake ni o, wọ́n ṣe mistake ni o, torí gẹ́lẹ́ bó ṣe lọ lọ́n ṣe iyèméjì. Ah, ó mọ́mọ́ yẹn, ikán rẹ̀ dé màá ní. Ah, ìyàwó kẹta ni bàbá yẹn ní kó tó rí pó bímọ yẹn, òun nìkan dẹ̀ ni láyé àti lọ́run.
Ẹ túbọ̀ sùn, ṣé kò ṣe pé lọ bà mí jẹ́ mẹ́ o? Torí fúnra wọn lọ sọ pé kó máa gbé ọ̀dọ̀ mi, all of a sudden tó wá change pé kó máa gbọ́dọ̀ mi yìí mọ́, ṣé kò ṣe pé lọ bà mí jẹ́ mẹ́ o?
Èmi kẹ bá ẹ jẹ́ kẹ́yìn bẹ́ẹ̀ jẹ́, kódà wọ́n ní táwọn bá lè fọmọ yẹn sọ́dọ̀ ẹ̀, ṣé kí n advice àwọn, àbí káwọn fi kámẹ́rà sọmọ yẹn lára ni, àbí káwọn ní kọ́lọ́pàá máa tẹ̀lé kiri. Mo wá ní pé ọ̀rẹ́ mi ò máa ń ṣe èèyàn bíbàjẹ́ tó tó yẹn lọ́wọ́ ara tiẹ̀, ó ṣe kinní náà pọ̀, kò ń ṣe bí.
Ló jàjẹ́ tó tó yẹn bọ̀, ó bàjẹ́ díẹ̀. Túbọ̀ sùn, ẹ jẹ́ ká máa túnra wa ṣe ń ta o.
Mo tún ẹ ṣe.
Ó tún mi ṣe. Ó tún mi ṣe.
Mo tún ẹ ṣe.
Wá jẹ́ kí n sọ fún ẹ, wo kò ná mi kankan o, gbọ́mọ wá kí ni owó ló ń ná ni. Torí kò lè wà lọ́dọ̀ mi, ṣé kò ní jẹun ni? Inú owó tó bá san fún mi náà ni màá ṣáà ti tọ́jú ẹ̀.
You see?
Kò sí wàhálà, mi ò kò ń ṣe big deal fún mi náà.
So ó dáa fún faction méjèèjì báyẹn, kò yé. So kò tó Mo ti rí ibì kan, àmọ́ kò tí ì tẹ́ mi lọ́rùn tó.
Tó ti wá rí ilé fún.
Wọ́n á wò pé bóyá kó bá mi bá Ìbídùn sọ̀rọ̀, bóyá o mọ̀ pé nọ́ọ̀sì àwọn tójú bọlé ni á mọlé tó.
Ok. Bẹ́ẹ̀ni, ẹ̀yin ò lè máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Mo tẹ̀lé fún ẹ nọ́mbà ẹ̀gan kí wọ́n fúnra ẹ pè ó máa take it serious ju bẹ́ẹ̀ mi bá bá sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, kí n kúkú pé direct kí n máa.
Á take it serious, jẹ́ fún ẹ nọ́mbà ẹ̀, mo mọ nọ́mbà ẹ̀
Ó dáa, ó dáa ń gbà yẹn.
Ó gbọ́gbọ́n, ó gbòye, ó gbẹ̀rò ìjìnlẹ̀ ká má bàa jẹ̀bi.
lórí.
Ó gbọ́gbọ́n, ó gbòye, ó gbẹ̀rò ìjìnlẹ̀ ká má bàa jẹ̀bi. Ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálé ìfẹ́ torí ọwọ́
Ẹ mọ̀ wọlé o, ẹ
Ẹ rọra mà.
ọmọdé ò tó.
káàbọ̀ o, ẹ kú rìn o, sọ́kọ̀ òjèpo o,
Ó
Ẹ kúrọ̀lẹ́ ma.
àdúpẹ́.
sálàáfíà lẹ́dẹ́,
Ẹ rọra ma.
Ẹ rọra mà.
ẹ kú rìn o,
Yes ma.
Yes ma.
ṣé dáadáa lẹ́dẹ́,
Àdúpẹ́ ma.
Àdúpẹ́.
ẹ pẹ̀lẹ́
Yes ma.
Yes ma. Ah, ìyá àgbà ńkọ́ mà?
ọkọ mi. Màmá mọ̀ ti lọ sókè odò ń bẹ̀ wọ́n láwọn fẹ́ rè rí ìyá láláró. Àmọ́ bẹ́ẹ̀ bá ti wá kẹ́rù dé, ìyàrá ń ti wà ń ṣíṣí sílẹ̀, èmi ń rè rí ìyá ń sálẹ̀, ìní pẹ́ dé.
Ó dáa. Ó dáa. Ó dáa. Kò sí wàhálà mà.
O ẹ ǹlẹ́.
Uncle Túbọ̀sùn.
Yeah.
Ẹ fọ́ ní ìṣá o.
How?
Kí ló dé tẹ́ ẹ sọ fún mi pé a máa kọ́kọ́ yà ní family house yín kẹ́ tó lọ drop mi sí ilé ọ̀dọ̀ mi? At least má ti ra bread àti ìyá káàbọ̀ ọmọkùnrin dání so that má lè fáwọn màmá.
Clown ni ẹ. Seriously, you're a clown. Sórí iṣẹ́ ni mo wá dọ̀dọ̀ yín nígbà yẹn o. This is your home.
What?
Yes.
What?
Yes, this is your home.
Uncle Túbọ̀sùn, why now?
That's a very big question. Sórí, èrò àwọn parent ẹ ni pé ọmọ tí a bá kọ́, òun ló ń gbélé tí a bá kọ́ tà. Tí ìwọ náà bá mójútó ẹ̀kọ́ ẹ̀, tó kàwé, tó dẹ̀ pass exam ẹ̀, bóyá wàá change perception wọn nípa ẹ̀. Torí ẹ̀ lọ́n ṣe wò pé táwọn bá mú ẹ kúrò ń sàkání àwọn bí irú bíbá yìí tó wáyé, o ò ní yọ ayọ̀ tó máa fọ́ ẹ lórí, wàá lè kọjú mọ́wé ẹ̀, wàá dẹ̀ lè pass exam ẹ̀.
But kò yẹ kó jẹ́ irú condition báyìí. Báwo lẹ ṣe máa gba irú ilé báyìí fún mi? Èmi nírú inú ilé báyìí. Èmi pẹ̀lú àwọn ìyá àgbàlagbà nínú ilé.
Ọwọ́ ara ẹni la fi ń tún ara ẹni ṣe. Ìwọ náà tún wa ẹ ṣe. Tí ìwọ náà bá ti ṣe báyìí sìn, tó pass exam ẹ̀, wàá change thinking àwọn parent ẹ towards ẹ. Gbogbo èyí tó kù bá di story. So, all I'm gonna tell you now It's for you to face your studies and make yourself proud and make your parents proud.
Okay.
Ìdí ni èmi ní láti máa lọ sí, so arrange ara ẹ kó dẹ̀ kó take care rẹ̀. Tó bá need nǹkan, béèrè lọ́wọ́ àwọn ìyá yẹn, epo nǹkan kan.
Kúnmi.
Sir?
Sórí kò sọmọ tí ò lọ́pọlọ. Bí ọmọ yẹn ṣe ń gbà lu ọpọlọ ẹ̀, òun ló matter. Ṣé you understand? For example, kí n máa kọ́ ẹ ń ṣẹ́ǹsìn, kó dẹ̀ jẹ́ pé òun ronú pé bí ń pa ẹ́. Ṣé mo pé àwọn Yorùbá sọ pé ebi ò kí ń wọnú kọ́rọ̀ mi wọ̀?
Bẹ́ẹ̀ni.
Jọ torí Ọlọ́run, ìwé tí mò ń kọ́ ẹ ń tàn tí ebi ń pa ẹ̀, ṣó máa yí ẹ? Kò lè yí ẹ. So ìtumọ̀ ẹ̀ ni pé concentration ó matter. Ṣé o ti understand? Kò sẹ́ni tí ò lè mọ̀wé, kò sí. Èmi tó ń wò yìí, mo ya olódò paraku gan tẹ́lẹ̀. Yeah, mo ya olódò táwọn òbí mi máa sọ pé ṣé wọ́n yìí lè kàwé láyé ẹ̀ ṣá? Ṣé wọ́n yìí lè fi ìwé jẹun láyé ẹ̀ ṣá? Ìyẹn gan ló challenge mi pé ìwé yìí máa dẹ́ mọ́. Èmi rèé lè ní o, bó tilẹ̀ jẹ́ pé mi ò ríṣẹ́, ṣùgbọ́n I have the weapon that can make me face all the challenges of life, which is education. Kúnmi, now, mo fẹ́ kó ríra ẹ bígbà tó yẹ pé wọ́n á sọ ẹ́ sínú abúlé kan tí ò sí life, àbí pé ọmọ olówó ni mímí ò lè ṣe báyìí. No, drop all that. Jẹ́ kí mind ẹ wà open, ní determination yẹn pé ìwé yìí sẹ́ mo máa mọ̀ ọ́. Bẹ́ẹ̀mi àti ẹ bá ṣe lè achieve nìyẹn. So, are you ready?
I'm ready, sir.
Fantastic. Thank you very much, my sister. Now, so eré, ìfẹ́, everything la fi máa kà ló dẹ̀ máa yí wa. Ibi tí ò bá ti yí ẹ, ṣáà kọ́ mi bá pé, "Ah, I don't understand this." Máa break it down fún ẹ. Interest ẹ in that thing ló kọ́kọ́ matter. Okay?
All right, sir.
So jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi further mathematics. Ṣé o ní textbook kankan lórí further mathematics?
Mi tí ra any textbook.
Oh.
Yóò sá ni tọ́lọ̀ mú náà lé náà ní ìsìn látẹ̀ẹ̀kan. Kéèyàn wọlé kọ́ máa bóde mọ́. Wàá jọkọ̀ tà báyìí.
Yé! Yé! Ah, kí lẹ̀ ń ṣe ń bí?
Èmi ń ṣọ́kọ̀ ni. Ẹ̀yin ọmọ pé àwọn ọmọ burúkú sí ni.
Ẹ̀ẹ́n.
Wọn ò béèrè kọ́kọ́ ọkọ̀ tán fi ń yọ bátìrì lọ. Wọ́n lè gbé èèyàn lódidi.
Ah, ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀. Ẹ wo,
Ẹ mo lóra.
ìlọ ti yá ń tèmi nìyẹn.
Ìlọ́yà.
Bẹ́ẹ̀ ni.
Èé dákun, báwo sì ni sọmọ ní yàtọ̀?
Ah, ó ti yàtọ̀ o. Ó ti yàtọ̀. Nǹkan ti yí padà.
Ń bo.
Ọmọ ohun tí ń mọ̀wé.
Kò lè mọ nǹkan kan.
Kí ni?
Àbọ̀mọ tèmi ti rí tẹ́lẹ̀ kọ́.
Ah,
Kò lè mọ nǹkan kan.
kò ń ṣe bíi tìlú wa òun. Ṣe rí? Tán bá mú ẹni tó rí ẹ̀ ti dọ́ta tán láti bí tán bá mú délùú wa òun, tán mú dọ́dọ̀ rẹ mi o, àmọ̀wé.
Ẹ ẹ o.
Tẹ́ ẹ bá wùn yín tẹ́ ẹ lẹ́sì fẹ́ kàwé o, tẹ́ ẹ fẹ́ kàwé bí n bá mú yín débẹ̀ ẹ mọ̀wé.
Èé mọ̀wé.
Bẹ́ẹ̀ ni.
Mo lè mọ̀wé.
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ àbírọ́?
Àhá. A máa ń parọ́ orú ẹ̀ fún yàn.
Ẹ̀ tó bá rí bẹ́ẹ̀ nígbà tó bá dé, á sọ̀rọ̀.
Ah, ó ti parí. Kò sí wàhálà.
Á sọ̀rọ̀ torí mo fẹ́ kàwé. Mo fẹ́ ṣòṣèlú.
Ẹ̀yin ẹ fẹ́ ṣòṣèlú?
Gómìnà. Wọ́n gbà kùtì gómìnà.
Ah, ó ti parí. Kódà àwọn tí wọ́n vote fún yín, kódà.
Àbí? Wọn ò ní pọ̀.
Wọ́n á pọ̀.
Ẹ ò máa ké táyà kiri yìí. Ẹ yí o.
Bẹ́ẹ̀ ni kí ni?
Bẹ́ẹ̀ ni náà. Wo, olówó ṣòwò gbogbo tán. Ìyá ló ń jọmọ tálákà. Ṣé orí ayé ta wà nínú ẹ̀ yìí kò dúró lásán. Ìyẹn gan-an ló ṣe jẹ́ káwa ta wà nínú ayé ká má sùn nítorí ayé fúnra rẹ̀ gan ò sùn. Sórí ọjọ́ tí mo ti kọ́kọ́ fojú kan ẹ ni mo ti mọ̀ pé mo máa ní nǹkan ṣe pẹ̀lú ẹ. Bí ìwọ ṣe wà ń sìn, kò ṣọ̀fẹ́ ni ìwọ wà. Èmi tó rí ìsọ̀rọ̀ owó lèmi wà. Bàbá mi kan ló máa ń kì báyìí. Wọ́n á ní akẹ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú. Sórí ìwọ jọ̀ọ́ má gbé mi yà káàkiri, má rigmarole lọ gbogbo orú nǹkan bẹ́yẹn, má gbé mi yà káàkiri. Ìwọ kò sọ fún mi pé o ti gbọ́. Fàkátì ló bá tán.
Jọ, kí ló fún ẹ ní impression kí mo tẹ̀lé ṣerú nǹkan bẹ́ẹ̀?
Nǹkan tó mú mi rò pé o lè ṣerú nǹkan bẹ́yẹn. Nǹkan tó mú mi rò bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ owó ni. Bẹ́ẹ̀ni.
Ọmọ bá tẹ́ni tí kà sẹ́.
Bẹ́ẹ̀ni, ó wà lẹ̀.
Àwọn ikún ajíjọ́gẹ̀dẹ̀ pọ̀ káàkiri. Ọ̀pẹ òyìnbó fi dídùn ṣẹ̀wá. Ẹ̀gún rẹ̀ gbégbèjì.
Jẹ́ kí n tètè máa lọ. Torí wọ, ibi ló ń gbé. Ìgbà tó bá wùn ẹ́ ló lè sùn.
Lọ bí tí báwo? Ṣé bí o sọ pé o kàn fẹ́ yọjú sí ọmọ ọ̀gá ẹ̀ tó ń rán ẹ sí ni?
Yọjú sí ní kọ́kọ́. Sórí gbogbo bí fóònù mi ṣe ń dún látàárọ̀ yẹn, ọ̀gá mi gan ló ń pè mí. So mo gbọ́dọ̀ tètè lọ bí mo ti ń pẹ́.
Ó ṣe pé ẹ tó o ṣáà gbé, ìyẹn dẹ̀ ló dáa. Ó lè lọ o. Báwo ló ṣe máa lọ bẹ́ẹ̀ yẹn? Ṣé èmi ṣì rò pa ṣe máa ṣọwọ́ méjì sí?
Ṣe sùúrù. Ṣé bí mo ṣe ń bọ̀ lọ́túnla?
Àyàngbẹ ajá dùn. Báwo lèmi ṣe máa mára dúró títí láti sìn títí di ọ̀túnla? Ó rò pé easy bẹ́ẹ̀ yẹn ni. Ṣé bí wọ́n ló fi tọ́ mi lẹ́nu wò? Ó tún wá fẹ́ máa gbé sá fún mi. Wò bọ́ ìwà títa ní lọ́jọ́ kí ló máa ń ṣe ẹnu?
Mo ti dé tán. Wọ́n á lé mi lẹ́nu iṣẹ́ o.
Ayé.
Èmi?
Ẹ wọlé.
Ah. Báwo ni? Yéèpà.
Uncle Túbọ̀sún, ṣé kò sí?
O, mọ́tò mà ló dédé develop fault. Mo á wò pé tí mo bá lọ ní kí n máa gbé lọ bẹ́yẹn, tílẹ̀ ti ṣú, tó lọ jù bẹ́yẹn lọ lé lonely road èmi nìkan, ó máa dangerous. Ni mo ṣe turn padà ní ẹ pé kí n kúkú wá sùn tílẹ̀ bá mọ́, a máa wá máa ṣe yanjú ẹ̀.
Àyà mi lè ti kọ́kọ́ já.
Àbá, kò sí problem kankan.
Ṣé ẹ ṣáà ti pe daddy so that ọkàn wọn á lè balẹ̀ náà?
Ah no, mo ti ṣàlàyé fún wọn, wọ́n ti ní kò sí problem. Mo ti ṣàlàyé fún wọn.
Ṣé wàá ní kẹ́ kọ́kọ́ wá yọjú sí mi ní kẹ́ tó máa lọ sọ́dọ̀ rẹ̀ yín?
Ah, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kẹ̀. Ibi mà ní máa sùn. Iyàrá kó tó kó mà gbà ó, ó gba ogún ọ̀rẹ́. Ní máa sùn.
Ibi ìbàlẹ̀ fẹ́ sùn.
Ẹ, ó ti ń kùn mí for real.
Ó dáa ń gbà náà. Ẹ jẹ́ kí èmi kúkú bọ́ sí ibi báyìí so that ẹ̀yin ẹ máa sùn sórí bed.
Àbá, kò ní ìdí ògùn. Àlà ó ti ń kùn mí lóòótọ́.
Ẹ pẹ̀lẹ́.
Ilé tó yẹn àjọ máa sùn ní bẹ́ẹ̀dì ní díẹ̀. Ah, ah.
Díẹ̀ àbí kí lẹ sọ́nsìn?
Ah, ah. Yes now. Ṣé ìwọ ti gbàgbé pé ẹ̀gbọ́n àtàbúrò, ọ̀rẹ́ sọ̀rẹ́, bàbá àti ìyá di ara wọn náà jẹ́?
Ẹ ti fọ́ ní jù.
Bóyá kí n lọ máa ṣe comedy, right? Ibi ni wọ́n sùn jàre.
Ẹ pẹ̀lẹ́. Ok, ẹ ṣáà bọ́ bàtà. Kẹ́ bọ́ gbogbo aṣọ tẹ́ ẹ kó sí. Ṣé mú PJ dání ṣá?
Gbogbo a máa bára wọn. Ah, bí màá ṣe sùn rẹ̀, ilẹ̀ ti mọ́.
Ah, ti dà. Ẹ pẹ̀lẹ́. Ẹ gbórí, ẹ jẹ́ kí n bá yín ṣe.
Ó ti dá báyìí. Nítorí kí ló ń ṣe báyìí sí? Kí ló dé tó ń sunkún?
You lied to me. You are a liar.
Didn't lie to you.
Ṣé torí nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi lẹ ṣe parọ́ fún mi pé mọ́tò yìí bàjẹ́ sọ́nà?
Mọ́tò bàjẹ́ lóòótọ́. Mọ́tò bàjẹ́ lóòótọ́. Mo ṣe nǹkan tí mo ṣe nítorí pé mo nífẹ̀ẹ́ ni, kò ń ṣe nítorí pé mọ́tò bàjẹ́. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni. Torí mo nífẹ̀ẹ́ ni mo ṣe ṣe. Sí, wo, látọjọ́ tí mo ti ń bá àwọn parent ẹ ṣiṣẹ́ ni mo ti máa ń rí ẹ ni mo ti mọ̀ pé ọmọ tí mo nífẹ̀ẹ́ ni ẹ. But ṣó rò pé easy náà ni kí n máa forí lakú every week? Màá máa lọ, màá máa bọ̀. Kò easy nítorí mo nífẹ̀ẹ́ ni mo ṣe ń ṣe now.
So gbogbo nǹkan tẹ́ ṣe ń sìn torí pé ẹ nífẹ̀ẹ́ mi ni.
Bẹ́ẹ̀ ni now.
Ó dẹ̀dà yín lójú.
Ah, I am very sure. You need láti sunkún. That's my girl. Okay, nísìnyí tí a ti yanjú yẹn, ṣé a lè ṣe, like ẹ̀ẹ̀kan sí, gẹ́gẹ́ bí tọkọtaya? Ẹ̀yà sùn padà. But ó máa ní láti turn wá face ọ̀hún yẹn. Èmi á máa lie down sí ẹ lẹ́yìn.
Ẹlẹ́yìn ni.
I'm asking you, kí ló ń ṣẹlẹ̀ gan? What's happening?
Kí ló mean by what's happening? Kí ni nǹkan tó happen? Tó rọ̀rọ̀ ẹ̀ ò yé mi.
Oh.
Ẹ́ tí mo fi busy ní ibi iṣẹ́.
Àbí tó fi ń pè mí ní ẹ̀mẹ́sàn-án mẹ́wàá tí mi fi fowó mi sí oúnjẹ wá fún ẹ mọ́? Àbí tí mi ò fi wá bẹ fọṣọ ẹ ní weekend tí mo fi wà ní ẹ̀ẹ́mílé? Àbí tó fi ń pe fóònù mi tí mi ò fi gbé nítorí pé mò ń sùn tí mo ṣe night? Àbí tó fi pè mí kí n wá sùn tí mo sọ pé mo ní emergency, èwo gógó ni?
All of the above ni.
Oh.
Yes, Ìbídùn, all of the above. Nítorí wọ́n ní ajá tó bá rí ni tẹ́lẹ̀ tó ń jùrù tínú ẹ̀ ń dùn tó ń fò mọ́yàn, all of a sudden tó dẹ̀ rí ni tó bẹ̀rẹ̀ sí ní gbó, ó yẹ ká mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ ni. Yes, nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni mo fẹ́ mọ̀.
Ṣó fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́ o.
Ó dáa o. Uncle, ẹ máa ní láti yẹra fún mi díẹ̀. Ẹ fún mi ní space.
Mi ò understand.
I will máa explain fún ẹ. Sórí gbogbo Romeo and Juliet dìdìrín tèmi àtẹ́jọ́ ń ṣe yẹn, à ní lè continue. Ó ní láti fún mi ní space o because mo kàn notice wípé ó kàn ń choke mi. Gbogbo nǹkan tó fi ń ṣọkọ ìyàwó gan, ó ní ó mọ̀.
Eh? Ìbídùn.
Kí ló dé ojú tẹ̀ tí ẹ ni? Èmi kan náà ni màá kó rẹ ṣe tí màá kó ra yàgò lọ́nà. Màá máa mú owó ọkọ, àmá fi ṣe ọbẹ̀ fálè, a máa fi ṣètọ́jú àlè. Ibo náà ti ń ṣerú ẹ̀?
Jọjọ tó jọ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n lálẹ́ ni?
Dáadáa, rẹpẹtẹ tó pọ̀ gan tiẹ̀ ni.
Ẹ́
So ìwọ ò mọ̀, ìwọ ò mọ̀ pé olówó ló ń ṣọkọ ìyàwó ni. Ó kì í gbọ́ orin tá máa ń kọ ni. If you don't get money, hide your face. Ẹni tí ò lówó lọ́wọ́, tí ó bá yẹ pé kàtì ẹ̀ ní ẹ, ìlú gan ni mo ń gbà lóṣù. Tí màá raṣọ sí ẹ lọ́rùn, màá ra ago, màá ra bàtà, màá tún máa dáná fún ẹ. Nínú èlò, ó yẹ ká láti fún ara òro fún ẹ ní. Nítorí kò fi ronú ló fi ń jẹ gbogbo ẹ̀ sápò ni. Àwọn burú o, ó burú.
ó ti yé mi, ó ti yé mi, Mrs.
Iṣẹ́ níṣẹ́ mi.
Ó ti yé mi, Mrs. Small Doctor, ó ti yé mi. Ṣé ti gbọ́? Thank you very much. Jọ pàṣẹ rẹ̀.
Ó lè gbà bòmí kọjá.
Ah, ó máa di wàhálà o.
Èmi ò fẹ́ rú àrùn tìtẹ̀ ni o.
Ó máa di wàhálà.
Má fún àrùn tìtẹ̀ máa ti ní kó work out tipẹ́tipẹ́ ta ni.
Ìyẹn ò lè possible.
Èmi ò tẹ̀ ní ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Ìyẹn ò tiẹ̀ lè possible nínú ilé
O ní kò lè possible.
yìí. Kò lè possible.
Ilé o bá mi sanwó ilé mi rí ni.
Ilé inú ilé ẹ̀ ni, but mi ò lè work me out of this place.
Ó jẹ́ rọra, wọ́n á lù ẹ́, wọ́n á bí ẹ̀mí àgbọ̀n àwọn èèwọ̀.
Àwọn ta ni? Àwọn ta ni?
Ó mọ àwọn tí mò ń fẹ́ ẹ̀.
Àwọn wá pa mí sínú ilé yìí. Mo fẹ́ kọ́ wá pa mí bí báyìí.
Bọ̀sún! Túbọ̀sún!
Yes, ma.
Okay.
Ẹ ra ma.
Báwo ni?
Adúpẹ́.
Ẹ̀hẹ́n. So, owó yẹn ni. Bá mi ra àwọn electronics yẹn fún.
Okay.
So, èyí tó bá kù kó bá mi kó fún.
Ọ̀dà.
Then bá mi gbé fóònù yẹn náà fún.
Ah, Ọlọ́run á jẹ́ kí ẹ jèrè ọmọ náà.
Àmọ́.
Wàhálà yín ò ní já sásán lórí ẹ̀. But títí fóònù yìí ó ń ṣe mí bákan lára, ó wà delicate.
Kí ló dé?
Nǹkan tí mo rò ni pé ẹ mọ̀ pé ọmọ ta ní kó lọ kàwé ni, pé kó lè ní concentration lórí kó kàwé, kó dẹ̀ ṣe exam, kó pass. Ẹni tí èèyàn bá tún ti gbé fóònù lé lọ́wọ́, distraction burúkú ni. Ẹ dẹ̀ mọ ọ̀rọ̀ fóònù nísìnyí pẹ̀lú gbogbo àwọn kíní social media tó máa ń ṣe yẹn, kán lọ Facebook, kán lọ WhatsApp, kán lọ Instagram, gbogbo kò ní jẹ́ kó lè concentrate lórí ìwé. Ìwé dẹ̀ ló jẹ́ kó kà kó lè pass exam ẹ̀. Ẹ báyìí kó má tún jẹ́ pé nǹkan tó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ló tún máa repeat ara ẹ̀. Mo ṣe rò pé
Èmi náà ń wo pé mo fẹ́ kó concentrate ní tó bá ní gbogbo nǹkan tó fẹ́. Kó má jẹ́ pé ó ní nǹkan kan tó máa lack tá tún máa fojú wá káàkiri tó máa tún di pé kò tún ní kọjú sí rẹ̀.
ah, kò, mi ò feel pé ó jẹ́ kó lack anything. Ṣé rí kí gbogbo wa pawọ́pọ̀ ká fi jẹ́ kó progress, òun náà ni ó ṣe kókó. So ẹ jẹ́ ká fi fóònù lẹ́nu kó lè mójútó ẹ̀kọ́ ẹ̀ dáadáa.
Okay, if you say it's okay, then fine.
All right.
Okay.
So ẹ jẹ́ kí n mú fún yín àbí kí it's fine, ẹ jẹ́ kí n so kémi tètè rush down.
Tètè máa lọ.
Very good.
Tètè máa lọ. Má gbé mọ́tò yà ń bò mí o.
No, ibẹ̀ straight, straight up. Ibẹ̀ ni mò ń lọ straight.
Okay. Drive jẹ́jẹ́ o.
Toró náà ti máa. Yes, ma.
Ó àjẹpẹ́ ayé ni ń ṣe mọ jẹ lọ rè.
Mo ṣe pé kì í rẹ̀ ẹ́ ni.
Rẹ̀mí kẹ́ ẹ̀, kí ló ń sọ?
How many round that fẹ́ lọ in a day?
Gbogbo round tó bá wù mí mo lè lọ.
Ah! Mi ò gbọ́ rí. Ah! Túbọ̀sún. Ìbídùn, ẹ̀ ń sọ̀rọ̀ round. Ah! I'm disappointed. Hey, ó máa kò ṣe é níwọ̀. Ìbídùn níwọ̀. Ah! Òótọ́ ni pẹ́lẹ́dẹ̀ tí ó ṣọ̀bùn. Àkìtàn ni òsínlẹ̀gbẹ̀ẹ́ ilé olówó ẹ̀. Mo ṣe gbà ní. Ah! Ó wá sọ̀rọ̀ ẹ̀dà àǹfààní àdúgbò.
Wọ́n jọ máa la ni, wọ́n á la ẹ ní ìlàkúlà. Wá wèrè wá sọ̀pàkó sẹ́yìn. Ẹ̀yin méjèèjì, ẹ̀yin. Ah! Ẹ lójútì. Ẹ disappoint me. Ah!
Hey, Mr. Akinwumi Ṣọlá. Èmi ò ní kó má museum tó ń yára kí ló ṣe, kí ló kàn ẹ́ láwọn? Àwọn ẹ lọmọ ẹ lẹ́nu ni. Ó wá tó máa fi secure future wa. Ẹ́ ó wá ń rojọ́ òun rojọ́ ń sìn. Ó máa wọn ọmọ kéékèèké kan kó wọn jọ ládùúgbò.
Ẹ̀
Olóhùn teach wọn pé ìwọ jẹ́ teacher kí wọ́n fẹ́ fi secure future títí tiwọn.
túbọ̀ sùn.
Jọ torí ọlọ́run, kí ló ti wòrò náà àti secure future ìwà èmi àti wọn? Tọ́ kí wọ́n tẹ̀ wá serious lórí relationship wa yìí. Ẹ́ má gbọ́ o, darling.
Ẹ rí pé Yínká ló lò.
Tí bá ní mo lóyún, ta ló máa tọ́ oyún? Èmi náà ni. Introduction tó ní ká tiẹ̀ wá ṣe ọ̀hún náà, ta ló máa kówẹ̀ sílẹ̀? Èmi ni. Wedding tó ní ká ṣe, ta ló máa kówẹ̀ sílẹ̀?
I see.
Èmi ni.
Very good.
Abímọ, ta ló máa tọ́ ọmọ lọ sí school? Èmi ni. Ó ní nǹkan kan tó fi ń dá sí ìgbésí ayé mi àti ẹ̀.
Ó ti yé mi bàjẹ́.
Ó wá ń pariwo lé mi lórí nsìn. Wọ́n kò lè work kó wá bó ṣe máa kó.
Wo kò lè work láéláé, sweetheart mi, má dára ẹ̀ láàmú kẹ́ ẹ.
Ìwọ náà fẹ́ sọ̀rọ̀.
Ah, dandan ni. Mi ìrírú Ọlọ́run rí ọ̀pọ̀ ọlọ́ ẹ ti ríbi tó tutù, ó wá fẹ́ bá síbẹ̀, àbí síbẹ̀ kọ́? Ẹ jọ, ta ló máa rí ilé ọlá ńlẹ̀ lóòótọ́ tó máa lóun fẹ́ lọ kó sínú ilé ìyọnu? Ah, ó wá fẹ́ wá fi tiẹ̀, ó wá fẹ́ wá fi da nǹkan rú. Ah, kò lè work láàrin yín, gbà bí mo ṣe sọ fún ẹ.
Túbọ̀sún, ó ti yé mi, ṣe bí wọ́n ní millionaire.
Èmi rèé.
Driver di millionaire.
Bẹ́ẹ̀ni.
Uniform náà ló wọ̀ wá yí ẹ, ó wá bọ́ uniform, gbogbo salary ó bọ́ sẹ́gbẹ̀ẹ́, ó gbórí lóbìnrin lẹ́sẹ̀.
Ṣé kò better ìwọ?
Well, let me tell you something.
Aago tí mo rà fún láti jọ́ náà ló ṣì wà lọ́wọ́ ẹ̀ yìí.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, mo pity yín ni.
Kíní kíní kan.
Ṣẹ́ni by the time tí Ọlọ́run bá dé sí yín, ẹ regret life yín. Èmi fi yín lẹ̀, ìgbà díẹ̀ ló kù. Tí ẹ ò dùn mí.
Má fọwọ́ gbá wa lórí.
Ṣé o mọ̀ pé kémi tó fẹ́ already Báyọ̀ ti ṣe tiẹ̀, o ti kúrò lórí èmi sí, o tún ti bọ́ sórí Túbọ̀sún, wàá pín káàkiri. Bọ̀ mo sọ fún ẹ pé ojú yín á já, ojú yín á já.
Aláìníròònú ni ẹ o. Báyọ̀ ṣe ìwọ náà tún wá gbà. Báyọ̀ ṣe ó gbà.
Àǹfààní àdúgbò àjọ máa la ni wọ́n la ipa.
Àjà ń gbádùn
Ṣùgbọ́n wọ,
Ẹ kó máa lọ
ara wa ní o.
ṣùgbọ́n wọ, ṣùgbọ́n wọ, mo bẹ́
jàre. Ah, olówó
Àjọ ń gbádùn
dé mọ́kúlà.
olówó mi ń sọ̀rọ̀.
ara wa ní.
Ẹ rí.
Tálákà tiẹ̀ ló láìdíà. Ẹjọ́, irú àìdíà wo nìyẹn?
Máa lọ.
Bọ́tà jọ bọ́tà. Ah.
Ara ló ń ta.
Ah.
Frustration ni ara ń ta.
Ó fẹ́ fi irú situation yóò fẹ́ fi bá fọ́ọ̀nù wa jẹ́ ni, kò dé possible tó ra máa continue níbi tá a fi sí ni.
Ah, fún mi,
Ẹ ra sir.
báwo ni?
Fine sir.
Ah, o tún ń kàwé ni, ṣé bó ti parí exams? Èmi tẹ̀rù pé wàá ti lọ sọ́dọ̀ tiẹ̀ ni.
Báwo ni mo ṣe máa travel tí mi ní dágbére fún yín? Ó kàn rẹ̀ mí díẹ̀ láti jẹ̀ta yẹn ni.
Èyí àpẹẹlẹ, ṣe tí wàá feel better?
Mo ti ń get better díẹ̀díẹ̀. Ẹ jókòó.
Ah, okay. Make it jókòó. Yeah.
Uncle Gòkè, báwo dẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀yin àti ọ̀rẹ́ yín?
Yes. Wo, jẹ́ ká mẹ́nu kúrò lórí yẹn. Fi yẹn lẹ̀. Ọ̀rẹ́, let's talk about something else.
Mo béèrè lọ́wọ́ yín, ẹ ní pé kí n gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yẹn. Mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ yín fúnra wọ́n ní à kí ló kàn mí pé kí lọmọdé mi mọ̀. Ah, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Kúnmi,
Sir?
má stress ara ẹ lórí ọ̀rọ̀ yẹn rárá. N tí ó dá mi lójú ni pé ìdá ló máa padà pẹ́rẹ́ ẹ lẹ́rú. Oh yes. Fi òun lẹ̀, filẹ̀, filẹ̀. Má worry ní tiẹ̀.
Uncle Gòkè, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Mo fẹ́ dúpẹ́ lórí gbogbo akitiyan yín lórí ọ̀rọ̀ education mi. Èmi gan ti rí fúnra mi pé mo ti ń improve.
Kí ló dé tó ń ṣe báyìí náà? Kí ló ń dúpẹ́ fún? Mi ò like ẹ o.
Ẹ jẹ́ kí n dúpẹ́.
No! Ah, ó rò pé mo ṣoore fún ẹ ní, èmi ò ṣoore fún ẹ náà. Mo ṣoore fúnra mi ni. Because first and foremost, mo kọ́kọ́ position ara mi níwájú àwọn parents ẹ. Yes. Then, nǹkan tí mo ṣe fún ẹ yìí, tí mi ò bá jẹ́ lénìí, màá jẹ́ lọ́la. Tí mi bá jẹ́ lọ́la, àwọn ọmọ mi á jẹ́. Then ó kúkú ṣeé ṣe kí àwọn ẹbí tiẹ̀ kán ṣoore fáwọn ẹbí mi nípasẹ̀ nǹkan tèmi ṣe fún ẹ yìí.
Oh, ẹ̀yin lẹ tẹ̀ máa jẹ́ lágbára Ọlọ́run.
Bó ṣe ń lọ nìyẹn. Àmín, àmín, àmín. O ṣé gan.
You're welcome, sir.
God bless you. Okay.
Amen.
Máa refresh memory ìgbà tí ìwé ti mú ẹ lára báyìí sí.
Ah, ó ti mọ́ mi lára.
All right, o ṣé.
Yeah.
Ń ṣe báyìí.
Ó rẹ̀ mí díẹ̀ ni.
Rẹ̀, kí ló ń ṣe ẹ́ gangan? Báwo ló ṣe ń ṣe ẹ́?
Orí ń fọ́ mi. Inú mi tẹ́ ń bì. Ó tún ara mi ò ṣáà kò normal.
How come?
Tí kí ni fi ṣe?
Tó fi lóyún ni.
Oyún.
Oyún bíi ti báwo? Ọmọ kékeré ara mi, mi ò lóyún o.
Wo, daddy ní kí mi máa gbé ẹbọn lé ní weekend tẹ́lẹ̀ ni. But pẹ̀lú gbogbo nǹkan tó sọ kalẹ̀ yìí, mi ò feel pa máa need láti lọ mọ́ ní weekend yìí o. A máa need láti kọ́kọ́ wá solution sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Tó bá dẹ̀ jẹ́ pé oyún náà ló ní, a máa ṣẹ́ ni.
Mo ní mi ì lóyún, ẹ dẹ̀ ń sọ pé mo lóyún, mo lóyún.
Ẹ ò lóyún.
Malaria lásán ni nǹkan tó ń ṣe mí.
Pẹ̀lú gbogbo nǹkan tó kalẹ̀, malaria ni.
A ní mi ì lóyún, ẹ dẹ̀ ń sọ pé mo lóyún, mo lóyún.
Gbogbo àwọn
Malaria lásán ni nǹkan tó ń ṣe mí.
malaria ni ní gbogbo symptoms tó kalẹ̀. Ó ti yé mi, kò sí wàhálà. Tá bá dọ́dọ̀ bí dùn lọ́la, àmọ́ èyí tó jẹ́.
Ọ̀dọ̀ ìyàwó ọ̀rẹ́ yín.
Ẹ̀hẹ́n. Kí ló tún wá ṣe ẹ báyìí?
Mi náà ni o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Kò ní pẹ́ lọ torí pé ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni. Tó bá máa fi dìwòye ọ̀la ń sìn wá tiẹ̀ ti gbàgbé pé nǹkan kan ń ṣe gan. Àmọ́ ìwọ náà ẹ̀kọ́ lélẹ̀ máa jẹ́ fún ẹ. Ìwé ló yẹ kó wá kà bí ọkùnrin ló ń tẹ̀lé kiri. Ẹ́ àbí tíṣẹ̀ ni? Àwọn kọ́. Táwa ni olórí burúkú kọ́ ọ̀hún. Ó ṣe tẹ̀ ó dálẹ̀ tán nísìnyí, ó fi pápá ó na pápá bora. Ọlọ́run máa ní fire fún níbikíbi tó bá wà o.
Wo, àbọ̀ wá bá ní ọ̀rọ̀ ẹni tó tiẹ̀ fún un lóyún yẹn.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ká kọ́kọ́ yanjú eléyìí náà kó tó di pa máa mépè lẹ̀ fún yẹn. Wo, dìde, dìde. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Kẹ̀sílẹ̀, dìde, dìde, dìde pẹ̀lú tẹ́lọ́rùn.
Wàá dá kó sára gírí o, torí màtọ́ ń kú ẹ̀ mọ́lẹ̀ o pariwo o.
Ṣara gírí náà, kí ni sound tó ń mú wá yìí náà?
Ṣé o fẹ́ bímọ ni? Ṣé ọmọ fẹ́ jábọ́ ni?
Ìbá ṣe pé olóyè ló bí mi ò máa gẹṣin jáwé ọlá. Ìbá ṣe pé olóyè ló bí mi ò máa gẹṣin jáwé ọlá. Bí n bá gèèyàn dé máa pọ̀ káàárọ̀ bàbá mi o.
Ẹ káàárọ̀ mà. Ẹ rà mà. Ẹ pẹ̀lẹ́.
Àjíire bí ṣàlàáfíà ni.
Àdúpẹ́ fọlọ́run. Àdúpẹ́. Ẹ jọ̀ọ́ máa ṣe mo bá Kúnmi lé.
Ńbẹ ń lè látànà tí dẹ́rẹ́bà bàbá rẹ̀ ti gbé wá ló ti wọlé lọ tó sì ti tilẹ̀kùn mọ́rí. Mo ti ẹ̀kan lẹ̀kùn kan lẹ̀kùn kò dáhùn.
Kí ló máa ń ṣọmọ yìí? Ó sọ fún mi, ó lára àwọn ò yá.
Èé ti rí.
Ṣé hospital wà nìyẹn ni?
Bóyá kí wọ́n fún ààrẹ tún yọjú sí i, yọba gbọ́ ó dáa.
Ẹ ṣeun gan mà. Ẹ ṣé mà.
Bí n bá gèèyàn dé máa po bàbá ta ní òbí mi.
Inú mi o. Inú mi. Inú mi. Inú mi.
Kúnmi, kí ló ṣe ẹ́?
Inú mi ni o.
Kí ló ṣe ẹ́ nú?
Ọkùnrin kọ̀kẹ́. Orí ìtajà ìwé ẹ̀ṣẹ̀ ni mo dé yìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi, farabalẹ̀, farabalẹ̀.
Ọkùnrin Túbọ̀sún àtàtì bínú ni o.
Ìbídùn, kí ló fún ẹ jẹ? Kí ló gbé fún ẹ jẹ?
Ọkùnrin Túbọ̀sún ló fún mi lóyún.
Ah! Túbọ̀ sùn fún ẹ, kí wàá ní tìbídùn bẹ́ẹ̀?
Inú mi. Ẹ wo, ọkùnrin Túbọ̀sún wọ́n gbé mi lọ sọ́dọ̀ àǹtí Ìbídùn. Àǹtí Ìbídùn ló ṣayé fún mi.
Yé, mo dáràn. Yé, mo gbé.
Inú mi.
Ìbídùn máa kó bá mi. Ah! Mo dáràn. Ok, mo dáràn, Ìbídùn kó bá mi.
Inú mi.
Mo dáràn Ìbídùn. Ọwọ́ aṣẹ́yún fún ẹ báyìí.
Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kú báyìí.
Mo tẹ̀ ti gbọ́ first ni ká kọ́kọ́ lọ sọ́sítù.
Ẹ jọ̀ọ́.
Ṣáàjẹ́ ká kọ́kọ́ lọ sọ́sítù dìde kó ó lè kàn wá nínú ilé kó máa pariwo inú ẹ̀.
Ilẹ̀ dìde. Ilẹ̀ dá dìde.
Ìbídùn ṣẹ́yún fún ẹ. Ok, jẹ́ kí n bí ẹ báyìí. Mo dáràn. Ọlọ́mọ alákòóbá mà ní Ìbídùn yìí kẹ́. Ìbídùn, sori kò dájú ni ẹ. Sori pé ìkà ni wọ́n ọmọbìnrin yìí ló jẹ́ ṣe nǹkan tó tó bẹ́ẹ̀. Ìkà ni ẹ.
Jọ kí ló ń dùn ẹ́? Kí ló ṣẹlẹ̀ gangan? Àti Tọ́lá Ìṣẹ́lẹ̀ lọ́sí máa sọ pé mi ò fẹ́ nìkan mọ́. Ṣé obìnrin tán fún ẹ nílùú ní ọ̀rẹ́ yẹn kan mú tó máa fẹ́ ni?
Gbẹ́nu ṣe sọ̀rọ̀ jọ, ta ló ń bẹ sọ̀rọ̀ fífẹ́? Èmi ń bẹ sọ̀rọ̀ fífẹ́, ìwọ dà, mo wá èmi ò rí ẹ. Ìwọ ó máa pèrè ẹ lóbìnrin. Mo ń bẹ sọ̀rọ̀ Bùkúnmi, ẹ ti bà ayé Bùkúnmi jẹ́. Bùkúnmi wà ní hospital báyìí. Jọ mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ. Ta ló fún ẹ certificate oyún ṣíṣẹ́ náà? Tó wá di pé ìwọ ń ṣẹ́ oyún fún ìwọ àtolórí burúkú yẹn. Ẹ ń ṣẹ́ oyún fún àwọn ọlọ́mọ. Ah! Wọ́n jẹ́ kí n sọ fún ẹ tí bá kúrò níbí báyìí, àwọn òbí Bùkúnmi mo lọ pè.
Tí bá pè wọ́n, ó dá mi lójú kó máa ṣí ọlọ́pàá wọlé àti wọ́ àtọlórí burúkú yẹn, wọ́n máa kó gbogbo yín lọ sí gálọ́ ni. Ìwọ wá ń sọ̀rọ̀ onífífẹ́, ta ni ìwọ fífẹ́? Ìwọ wá bẹ̀rẹ̀ sí ní wà jọ. Ṣóbìnrin ni wọ́ yìí? Ṣé obìnrin ni wọ́ yìí? Ah, nígbà tó jóbìnrin, èmi ti lù ẹ́, mo lù ẹ́, mo jù ẹ́ nù, mo sú ẹ́ nù gbá.
Ọlọ́gbẹ́dẹ sọ̀jà rẹ̀ ojú ta nínú jẹ́ kí n sọ fún ẹ, aloko àgùdà tuntun ní lọ́dọ̀ Gẹ̀ẹ́sì, ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́dẹ̀ rẹ̀ gbà lọ́ gbà lọ́dọ̀ yìí nìkan ni.
Wèrè ní Gẹ̀ẹ́sì tó gbógbá ìwà àlùkò àgùdà.
Wẹ́rẹ́ wọ́n.
Èmi ti lù ẹ́, mo jù ẹ́ nù, mo lù ẹ́, mo jù ẹ́ nù.
Ọmọ yìí wúrà ni ọmọ sì wà bẹ́ẹ̀ ẹ̀rọ bọ́dì èmi rèé bọ́dì owó ẹ̀lì ni mo sáwọn ẹ̀ tí àwọn máa dúró ní kí ló pariwo kiri sí.
Ìwọ ọ̀dà ọ̀hún dà. Tó bá jẹ́ pé ọ̀rẹ́ mi lórí ni, a mọ̀ pé ìjẹkújẹ lòún jẹ, nítorí pé mo ju ẹ, mo ju ẹ, mo ju mo jù ẹ́ nù.
Ìjẹkújẹ náà ni òun náà ni wọ́n bàtà tó ń ní ọdún ẹni ìwọ àti ta ni ìwọ àti ta ni ọmọ lọ eyín wo ni.
Jẹ́ kí n sọ kíni kan fún ẹ, ẹ máa kú sẹ́wọ̀n. Wọ́n sórí gbogbo yín tó ti ṣẹ́ dànù yẹn, oyún tó ṣẹ́ dànù yẹn, àfàìmọ̀ wọn lọ́jọ́ lọ́mọ láyé.
Kẹ́lá ajẹ́kọ̀ọ́ mi lọ́mọ. Orí àgbà òṣè yọ burúkú ọmọ ṣe rí. Ṣé mo kọ́ bẹ́ẹ̀ rí abẹ́rẹ́ gbà mí ni? Èmi ò ní kó máa ṣe kó máa lọ́wọ́ lọ́wọ́ ni. Bàtà tó wà yẹn mi wọ́n rà fún ọ.
Mi ò tí lọ jìnnà, mi ò yí lọ jìnnà.
Ẹ má lọ, má lọ bí àyè fún mi.
Ọ̀pọ̀ ní bàtà kò rẹsẹ̀ wọ́n sí.
Èlé àbírú kí lélẹ̀, for God's sake, irú àdánidúró do ní gbèsè wo rèé?
Ọ̀pọ̀ lẹ́sẹ̀ kò ní bàtà rárá.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Yé, mo dárò.
Kí ló ṣe? Kí ló dé?
Gòkè ló ṣe pè mí tó.
Kí ló ṣẹlẹ̀?
Tí mo tún ti bá yọwọ́ mi jẹ́, tí mo tún ti bá yọwọ́ mi jẹ́.
Túbọ̀sún, ó bá yẹ ẹ̀jẹ̀ báwo? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Túbọ̀sún ti fún Bùkúnmi lóyún. Ó ti fún lóyún.
Túbọ̀sún, ó fọmọ mi lóyún. Ah! Ah! Kí ló wá ń ṣẹlẹ̀ ńsìn?
Ó fún lóyún, ó tún lọ ṣe fún.
Ó ti ṣe fún.
Ó ti ṣe fún.
Kí ni condition ọmọ? Kí ni condition ọmọ báyìí?
Ó lè yẹ ẹ̀yà lára ẹ̀ ní ẹ̀jẹ̀ ló yẹ lára ẹ̀, mo dáràn.
Ah! Ẹ̀jẹ̀ wo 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 wo. Ha! Wọ́n dìde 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 dìde.
Mo dáràn, mo dáràn.
Just stand up, stand up. Wo, jẹ́ cool down, ṣó ti gbọ́? Cool down, cool down. Ṣé nọ́mbà Gòkè wà lọ́wọ́ ẹ̀?
Nọ́mbà iná ló fi pè mí. Ó ní ìgbà tí kò yí wọ ní Bùkúnmi ṣe fún nọ́mbà mi.
Tí nǹkan yíwọ́, kí ló yíwọ́?
Wọ́n lọ́kọ̀ bleed látàdán ní.
Ha! Mo wo wo wo, tọrọ bá di báyìí. You have to cool down. So just calm down, calm down. Jẹ́ ká máa lọ síbẹ̀.
Tóbi bá ń gbìyànjú ẹja ìwọ.
A máa béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀, a máa júwe fún wa. Just let's go. Come. Níṣó, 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 just níṣó, just níṣó. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, níṣó, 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 níṣó.
Torí ìgbà ò tó lọ bí òréré o.
Just níṣó. Hello, Gòkè, Gòkè.
Tóbi bá ń gbìyànjú ẹja ìwọ.
A ti ń bọ̀, a ti ń bọ̀, a ti wà lọ́nà. A ní pẹ́ débẹ̀ ẹ̀ ń sìn ṣùgbọ́n. Ọlọ́run ọba.
Torí ìgbà ò tó lọ bí òréré o.
Gbogbo ilé ìbáyìí sìn. Kí ló mọ̀ ń ṣe fún mi báyìí torí Ọlọ́run?
Just calm down, calm down.
Down, báwo mo ṣe fẹ́ calm down? Kò ní kí n calm down ni. Kí ni gbogbo ilé ìbáyìí sìn? Kí ló mọ̀ ń ṣe fún mi báyìí torí Ọlọ́run? Ẹ rọra o. Ẹ rọra ń bẹ̀ yẹn o. Ẹ rọra, ẹ rọra o. Ẹ rọra.
Yé.
Ẹ rọra. Ẹ lè ṣe wọ́n mọ́tò báyìí, ẹ rọra.
Dókítà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ ẹ sọ fún mi. Ẹ má fi nǹkan kan pamọ́ fún mi. Torí èmi gangan gangan lọ fi ọmọdé ní kí ẹ kí n máa kọ́ lẹ́kọ̀ọ́ kí olórí burúkú yẹn tó kì í mọ́lẹ̀ kó tó di pé ó ṣe nonsense fún. Ẹ sọ fún mi now.
Mr. Adégòkè, a ní kẹ́ ẹ ní sùúrù, ẹ fọkàn yín balẹ̀. Lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kò ní sí problem. Ǹjẹ́ ẹ mọ̀ tó fa wàhálà gan táwọn ń là kọjá yìí?
Kí ni?
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Wọn ò kó oyún tán kúrò nínú arábìnrin yìí dáadáa. Àwọn oògùn tá a ní kẹ́ ẹ rà gangan lẹ́bọ̀dọ̀ lọ́wọ́ náà ti rà, torí tó bá ti ń jí báyìí ló máa bẹ̀rẹ̀ sí ní lò.
Mo ti pa àwọn òbí ẹ̀ náà, wọ́n láwọn tí wà lọ́nà. Nǹkan tó kàn ń ṣe mí ní kàyéfì ni pé lẹ́yìn yẹn tí mo tún pè wọ́n, wọn tí wàá gbé fóònù yẹn mọ́ rárá.
Ẹ wo Mr. Gòkè, ẹ tún gbìyànjú láti máa try dáadáa.
Ìròyìn yàjóyàjó.
Ẹ mò ń try.
Láìpẹ́ yìí ni akọ̀ròyìn wa Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Tìjání ta iléeṣẹ́ oníròyìn wa lólobó wípé ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀ lọ́nà Èkó sí Ìbàdàn tí nọ́mbà rẹ̀ sì jẹ́ BDG 965 DG tí ó sì gba ẹ̀mí tọkọtaya tí ó wà nínú ọkọ̀ náà.
Bóyá wọ́n ti dé tòsí.
Oníròyìn wa Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Tìjání sọ wípé kí ẹ̀mí tó bọ́ lẹ́nu arábìnrin náà, igbe ọmọ ẹ̀ tó ń jẹ́ Kúnmi ló mú bọnu. Àwọn olóògbé náà ni Ọ̀gbẹ́ni àti Ìyáàfin Agboola. A rọ ẹnikẹ́ni tí ó bá mọ àwọn ẹbí yìí rí láti kàn sí olú iléeṣẹ́ wa tàbí kí wọ́n kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tí ó wà lágbègbè wọn.
Kí ló ṣẹlẹ̀?
Dókítà, ó bí ọmọ tó wà nílé, àwọn ló sọ pé wọ́n kú yẹn. Àwọn ló sọ pé wọ́n kú yẹn.
What?
Wọ́n ti l'accident, wọ́n ti kú.
Mr. Gòkè, ẹ ní sùúrù.
Yé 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 yé.
Wàhálà ti dé, wàhálà ti dé. Ọmọ yìí ò gbọ́dọ̀ mọ̀.
Ẹ ní sùúrù, ẹ fọkàn yín balẹ̀ o.
Ọmọ yìí ò gbọ́dọ̀ mọ̀.
Ẹ dákẹ́, ẹ fọkàn yín balẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, báwo lọmọ yìí máa ṣe kọ́kọ́ gbádùn náà?
Kò sí problem kankan, ó máa gbádùn.
Àwọn òbí ẹ̀ ló ti kú yìí. Ah!
Mr. Gòkè, Mr.
Àwọn òbí ẹ̀ ló ti kú yìí.
Gòkè, a ní kẹ́ ẹ fara yín balẹ̀, ẹ fara balẹ̀, kò sí problem kankan, ọmọ yẹn máa gbádùn dáadáa.
Àwọn òbí ẹ̀ ló ti kú yìí. Mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti farabalẹ̀. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Bó ti jẹ́ nìyẹn, kò sí wàhálà, àlọ́ máa gbádùn.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Èmi nìkan ló kú, èmi nìkan mo ríra mi.
Ẹ fọkàn, máa gbádùn, ó máa gbádùn.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ ní sùúrù, ẹ fi.
Irú oògùn yẹn sí, èmi ò dẹ̀ lówó lọ́wọ́ tí mo lè fi rà á.
Bàbá mi lówó mi ò dẹ̀ kàwé
Kúnmi, ṣé mọ̀ pé kò sígbà tí màá jókòó tí mo ní máa rò pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí èmi ni mo fà á.
agbójúlógún fíra ẹ̀fọ́ ṣìta.
Because mo máa ń rí i pé tí n bá pè wọ́n, wọ́n lè má la accident.
Mi ò lówó òun ò
Nǹkan tí mo ní kẹ́ má máa sọ mọ́ nìyẹn. Ẹ́ báwo lẹ ṣe máa máa blame ara yín fún nǹkan tó ṣẹlẹ̀? Àbí àwọn akóṣìbérò tó fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwọn la máa da gbogbo blames yẹn lé lórí. How I wish kí bọ̀bọ̀ Túbọ̀sùn yẹn kó wà nínú accident tó ṣẹlẹ̀.
Ah, kò lè sí bẹ́ẹ̀. Olórí burúkú máa ń wẹ́ni kúnra ni. Àdúrà kan ni màá gbà ṣá. Màá dìdí bẹ Ọlọ́run ni pé kó má jẹ́ kí daddy àti mummy ẹ̀ sùn lọ́rùn. Kí wọ́n wá jà kán take revenge lórí àti Ìbídùn àti Túbọ̀sún fúnra ẹ̀.
Àmín.
Ó dìgbà tí nǹkan bá ṣe wọ́n kí n tó dákẹ́ àdúrà. Because wọ́n deserve láti máa gbélé ayé yìí, èèyàn burúkú gbà ni wọ́n. Jẹ́ ká fi tiwọn yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. What are we going to do next?
Mi really rò bóyá mo wò bóyá kí n ṣì wà ń bí báyìí.
Èmi ò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ o. Kò sí bó ṣe lè wù kó rí. Ó lẹ́bi. You understand? So you have to go back to your family. Tí o bá padà lọ, wọ́n lè bẹ́ mi fúnra mi fa wàhálà. O ní láti padà lọ sílé yẹn.
Mi ò padà lọ.
No, you have to. You have to. Àfi tí wàá fẹ́ kémi náà wọ wàhálà ló yà kù. Eh? You have to.
Ẹ̀kọ́ yàtọ̀ sẹ́kọ̀ọ́, àgbójúlógún tẹ̀tàn.
Ṣé ti gbọ́? Don't worry, I'll keep in touch.
Ọ̀pọ̀ ní bàtà kò rẹ́sẹ̀ wọ́n sí.
Ah, ẹ káàsán.
Oh, ẹ káàsán o.
Ẹ rà sir.
Ẹ rà.
Yes sir.
Oh, abẹ́yìn lẹ́ ń pè mí.
Ẹ àwa là ń pè yín.
Ọ̀hún ni.
Ok, ọmọ Chief Agboola.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ táyà tẹ fi ń pè mí yẹn, site bí mo wà tí mo supervise project kan. So mo wá rò pé kẹ́kú wá bá mi bí sí tí mi lè padà sí ọ́fíìsì mọ́. Lẹ́tẹ̀ tí ń ṣú. So kí ló fẹ́ kí n ṣe fún yín?
Ìgbà tí mo máa fi délé, wọ́n ti change security wa. Gatekeeper tí mo dẹ̀ bá níbẹ̀, ó sọ fún mi pé kí n pe lọ́ọ̀yà daddy mi.
Ó mọ̀ ni.
Pé
Gbogbo ilé yẹn ní daddy ti fi yáwó. Loan daddy fi run company now. So ìwọ ò mọ̀.
mi mọ̀.
Daddy ti fi gbogbo ìyàwó tí wọ́n.
So kò sí nǹkan kan fún wọn báyìí, kò jogún nǹkan kan.
Ta ni tó dúró yìí?
Àwọn ni fiance mi.
Okay. Ọ̀rọ̀ yẹn ò ń ṣọ̀rọ̀ bí. Ẹ pàdé mi lọ́fíìsì láàárọ̀ ọ̀la. Ẹ gbọ́, ẹ jẹ́ ká rí ẹ lọ́fíìsì lọ́la. A máa sọ̀rọ̀. Ṣẹ́gẹ̀.
Báwo la ṣe mọ ọ́fíìsì wọn ṣá?
Mi mọ ọ́fíìsì wọn.
No, ibo lẹ́ ń lọ báyìí? Ibo lẹ́ ń lọ báyìí?
À ń padà lọ sí ìgboro náà.
Ẹ jẹ́ kí n gbé yín. Màá fún yín ní káàdì mi so you trace my office, okay?
Ok, ẹ ṣé. Ah, láti gbogbo ẹ̀yáwó.
Ìgbọràn sàn jẹ́bọ ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ.
Okay.
Kọ́bọ̀ má lọ gbé ọbọ̀ gbẹ o. Opportunity come but once. Oh, oh. Ó já síre, ó máa já síre o. Ó já sáyọ̀, ó ṣoríire o. Orúkọ rò mi mo dúpẹ́.
So mo yẹn ń sọ lọ. Lẹ́yìn ìgbà tí daddy tán fi gbogbo ilé tán ní, tán fi yáwó tán ní bank. This is the only house tó ń rà pamọ́ lórúkọ ẹ pẹ̀lú ₦20 million. Wọ́n wá jẹ́ kó yé mi pé mo gbọ́dọ̀ mi sọ pé o ti ṣe wedding, o ti ní adé orí tẹ́jọ́ máa lè control ẹ̀ kí n tó reveal ẹ̀ fún ẹ.
Congratulations.
Oh, thank you.
Congratulations. Ah.
Lawyer.
This is your house.
Ah, okay.
Ah, wow. So nǹkan tí daddy ẹ ṣe fún nìyẹn. Ah, daddy ẹ máa ṣe dáadáa.
Congratulations to us.
To us? To us?
To us. To us.
Ah, okay. Àwo, ah, Ọlọ́run á túbọ̀ tẹ daddy sí afẹ́fẹ́ rere ibi tí wọ́n wà.
Àmín, àmín, àmín.
Á mú yẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn. But this is surprising.
Yeah.
Ah! This house, 20 million? Ah!
May their soul rest in perfect peace.
Ah, tún tó ah, sorry, oh, tún tó ṣì mọ́.
Àtúntò ṣì mọ̀.
Okay. Ah, fantastic. 20 million. 20,000, ah, 20 million.
Ọlọ́run ti mẹ́tò láti bẹ̀rẹ̀ wá.
Ẹni ṣó, ẹ jẹ́ ká wọlé, ẹ jẹ́ ká wọlé. You are lucky, you are lucky, you are lucky.
Onísábàbí ibi lọ́lọ́run ò gbà fún o. Rírò rírò ní tènìyàn tọ́lọ́run ọba ní ṣíṣe. Àwọn oníyanjú pọ̀ láyé kọ́lọ́run yà wáyà wọn. Oh, oh.
Ó já síre,
Ó já síre, ó máa já sáyọ̀.
ó já sáyọ̀, orúkọ rò mi mo dúpẹ́, Olùbùkún mi.
Olúwa ṣe, olúbùkún mi ọ́.
Ó já síre, ó já sáyọ̀, orúkọ rò mi mo dúpẹ́, Olùbùkún mi.
Ó máa já sáyọ̀ sáyọ̀. Gbogbo ènìyàn kan ló jọ ńlá nígbẹ̀yìn, àánú làwọn kan ń rí gbà. Kákàrà má dorí akáyín kó dégun, rọra fẹsọ̀ ṣe. Ìgbọràn sàn jẹ́bọ, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ. Kọ́bọ̀ má lọ gbé ọbọ̀ gbẹ o, opportunity come but once. Oh, oh.
Ó já síre,
Ó máa já síre o, mo ṣoríire o.
ó já sáyọ̀, orúkọ rò mi mo dúpẹ́, Olùbùkún mi.
Ayé bá mi yọ̀.
Ó já síre, ó já sáyọ̀, orúkọ rò mi mo dúpẹ́, Olùbùkún mi.
Mo dúpẹ́ tèmi o. Mo ṣoríire o.
Bí ìtàn ìgbésí ayé mi ṣe lọ rèé o. Ìdí nìyí tí mo fi ń tẹ̀ mọ́ yín létí pé kẹ́ ẹ rántí ọmọ ẹni tí ẹ̀yin ṣe. Gẹ́gẹ́ bí àkọ́sórí táwa kọ́ ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ó ní iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, bí ọ̀lẹ là á rí. Ó wá tẹ̀síwájú. Ó ní ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ sì lè lẹ́ṣin léèkàn. Tó o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ o. Ó wá tún débì kan. Ó ní iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Ibi tí mò ń lọ gangan rèé o. Nítorí pé ẹ kúkú mọ̀ bóyá owó báǹkì làwa gangan ń gbà tá a fi ń ṣiṣẹ́. Kódà kó tiẹ̀ jẹ́ owó tiwa gangan ni. Ìgbà mélòó lèèyàn fi ń ná owó téèyàn ò ṣiṣẹ́ kún téèyàn fi ń ná tán? Àbọ̀rọ̀ là á sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Mo dẹ̀ mọ̀ pé ọmọlúàbí ni yín. Ó yẹ kẹ́ ẹ rí mú nínú ìtàn ìgbésí ayé tèmi gangan.
Ẹ ṣé, mommy, we change for good.
You better do now. Nítorí pé ìgbà ara là á búra o, ẹnì kò kí n bú Ṣàngó nú ẹ̀rùn o.
We will, mommy.
You are a pretty lady.
Thank you.
Thank you, mommy.
Be a good girl.
Yes, ma.
I love you.
Sábàbí ibi lọ́lọ́run ò gbà fún o. Rírò rírò ní tènìyàn tọ́lọ́run ọba ní ṣíṣe. Àwọn oníyanjú pọ̀ láyé kọ́lọ́run yà wáyà wọn. Oh, oh.
Ó já síre,
Ó já síre, ó máa já sáyọ̀.
ó já sáyọ̀, orúkọ rò mi mo dúpẹ́, Olùbùkún mi.
Olúwa ṣe, olúbùkún mi ọ́.
Ó já síre, ó já sáyọ̀, orúkọ rò mi mo dúpẹ́, Olùbùkún mi.
Ó máa já sáyọ̀ sáyọ̀. Gbogbo ènìyàn kan ló jọ ńlá nígbẹ̀yìn, àánú làwọn kan ń rí gbà. Kákàrà má dorí akáyín kó dégun, rọra fẹsọ̀ ṣe. Ìgbọràn sàn jẹ́bọ, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ. Kọ́bọ̀ má lọ gbé ọbọ̀ gbẹ.